Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe 30 oṣù kẹfà ọdún 2022. Ìròyìn àpapọ̀ la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún ọlọ́pàá kan látàrí pé ó pa ọlọ́kọ̀ lórí owó rìbá. Lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀, Àmọ̀tẹ́kùn ti sọ èrèdí rẹ̀ tí àwọn ò tí ì fi ojú àwọn tí àwọn mú hàn. Àmọ̀tẹ́kùn ti gbé gbèdéke pàṣẹ lílo ẹ̀rọ CCTV kámẹ́rà ní ìpínlẹ̀ Ondo. Àwọn agbébọn pa èèyàn méjì, jí àwọn 15 gbé lọ ní ìpínlẹ̀ Kaduna. Ìpàdé tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ti forí ṣánpọ́n. Ilé-ẹjọ́ ti pàṣẹ kí àwọn ọlọ́pàá lọ san owó gbà-má-bínú tó tó mílíọ̀nù 6 fún àwọn méjì kan. Olú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti pe àwọn ọlọ́pàá kan èyí tó tó 130 láti wáá káwọ́ sẹ́yìn rojọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ ń gbádùn. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ tí ń gbádùn. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́ tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ọ̀sàlẹ̀ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà àgùnlẹ̀ máa já sí. Ẹ má gbàgbé ńkọ́ o wípé ìpolówó ọjà gan-an làgúnmu òwò. Ìròyìn òwòrò lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún ọlọ́pàá kan látàrí pé ó pa ọlọ́kọ̀ lórí owó rìbá. Ilé-ẹjọ́ gíga kan èyí tó fìdí kalẹ̀ sí ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ti dájọ́ ikú fún ọlọ́pàá kan lórí wípé ó pa èèyàn kan tí ó jẹ́ awakọ̀ lórí owó tó jẹ́ ₦100, ìyẹn 100 náírà lásán. Adájọ́ Elsie Thompson òun ló gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ wípé kí wọ́n lọ yẹgi fún sájẹ́ǹtì ọ̀hún, ẹni tí a mọ̀ sí Sergeant James Imuha. A gbọ́ pé Sergeant James Imuha ọ̀hún òun ló pa ẹnìkan tá a mọ̀ sí Lẹ́gbàrà David ní ojúnà Wimpy ní ìlú Port Harcourt látàrí pé ìyẹn kọ̀ láti fún ní owó kan tí wọ́n ń pè lówó rìbá, ìyẹn tí ò ju 100 náírà lọ, ₦100. Ní báyìí, adájọ́ ọ̀hún ti pàṣẹ wípé kí wọ́n lọ yẹgi fún sájẹ́ǹtì ọ̀hún títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀, Àmọ̀tẹ́kùn sọ èrèdí rẹ̀ tí wọn kò tí ì fi ojú àwọn tí wọ́n mú hàn lóde. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo ti sọ pàtàkì ìdí èyí tí àwọn ò tí ì fi ojú àwọn afurasí agbésùnmọ̀mí èyí tí ọwọ́ àwọn tẹ̀ hàn fún àwọn ènìyàn síta láti mọ̀. Wọ́n pé àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lórí àwọn tí àwọn mú ọ̀hún láti mọ àwọn tí wọ́n rán wọn níṣẹ́ àti àwọn tí wọ́n ṣe agbódegbà fún wọn pẹ̀lú àwọn ìyókù wọn. Ọ̀rọ̀ wọ̀nyí jáde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà àjọ ọ̀hún, ìyẹn Olóyè Adélẹ́yẹ, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpani nípakúpa ní ìlú Ọ̀wọ̀ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n mú ní ìlú náà. Ṣùgbọ́n ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ti ní pé àwọn ọlọ́pàá ò mọ̀ nǹkan kan lórí bí wọ́n ṣe mú ẹnikẹ́ni ní ìlú Ọ̀wọ̀. Àmọ̀tẹ́kùn ti pàṣẹ fi gbèdéke ọjọ́ síta lórí lílo ẹ̀rọ CCTV kámẹ́rà ní ìpínlẹ̀ Ondo. Àjọ ojú alákọ̀ọ́fín ṣọ́rí Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo ti sọdòfin pàṣẹ gbé gbèdéke sílẹ̀ wípé àwọn ọmọ ìpínlẹ̀ Ondo ní láti máa lo ẹ̀rọ kan tí a mọ̀ sí CCTV camera ní ìpínlẹ̀ ọ̀hún. Àjọ ọ̀hún ni ó ti pàṣẹ náà láti ọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà àjọ náà, ìyẹn Olóyè Adélẹ́yẹ. Ikọ̀ ọ̀hún ti wá ní tí yóò bá fi di ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà yìí, gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Ondo tí wọ́n ní ohun tó ń pè ní ètò ọrọ̀ ajé níbẹ̀ ní láti ní ẹ̀rọ ìkálẹ̀ náà ní gbogbo ibi tí wọ́n bá ti ń ṣiṣẹ́. Tí ẹ bá gbàgbé, Gómìnà Akérédolú ló ti pàṣẹ pé kí àwọn ará ìlú Ondo kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ ìkálẹ̀ èyí tí à ń pè ní CCTV camera ní àwọn ilé-iṣẹ́ bíi ilé-iṣẹ́ ìjọba tàbí ilé-iṣẹ́ àdáni, àwọn bíi ilé ijó, ilé ìgbàlódé, ilé ìwé, ilé ìgbàlejò, ilé ìwòsàn, ilé ìjọsìn, mọ́ṣáláṣí àti ilé ìjọba ìbílẹ̀ gbogbo ní ìpínlẹ̀ náà. Àwọn agbébọn ti pa àwọn méjì, jí àwọn 15 gbé lọ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn kan ni wọ́n ti ya wọ kọlu agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n sì pa èèyàn méjì, tí wọ́n sì tún jí àwọn tí wọ́n tó bíi 15 lọ. Àwọn agbébọn ọ̀hún ni a gbọ́ wípé wọ́n gbé ọ̀kadà alùpùpù wọlé bí ẹni tí ń sáré wọ lọ ja ogun kan. A gbọ́ wípé wọ́n ya wọ agbègbè kan tí a mọ̀ sí Sabon Gero kọjá ní agbègbè Millennium City. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àwọn JTF kan pẹ̀lú ará ìlú kan ni a gbọ́ wípé àwọn agbébọn náà tí wọ́n yìnbọn pa, tí wọ́n sì pa ní ìfọnáfọnṣu, tí wọ́n sì ti jí ẹni tí ń ṣe dókítà àgbà kan gbé lọ pẹ̀lú àwọn bíi 15 míì ní ìlú náà. Ìròyìn wá fi hàn wípé níṣe ni àwọn agbébọn náà ti ń béèrè fún owó tó tó owó, wípé wọ́n sì tún wọlé ní ọwọ́ àṣálẹ́. Ìpàdé tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe pẹ̀lú àjọ òṣìṣẹ́ ti forí ṣánpọ́n ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ tí yanṣẹ́lódì ní ìpínlẹ̀ Ògùn ní ìpàdé ọ̀hún ti forí ṣánpọ́n ní ìpínlẹ̀ náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àjọ àwọn Trade Union Congress àti àjọ Nigerian Labour Congress ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn. A gbọ́ wípé àwọn ẹ̀ka náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti ọjọ́ díẹ̀. Ìròyìn fi léde wípé àwọn ìtàn ìyanṣẹ́lódì ọ̀hún, ìyẹn àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ti pé àwọn ò ní gbà wípé àwọn yóò tẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì àwọn. Ilé-ẹjọ́ ti pàṣẹ kí àwọn ọlọ́pàá lọ san owó gbà má bínú tó tó mílíọ̀nù 6 fún àwọn kan. Adájọ́ àgbà A. Oyèbíyì ló pa àṣẹ ọ̀hún wípé kí àwọn ọlọ́pàá lọ san owó tó tó owó, ìyẹn tó tó mílíọ̀nù bíi 6. Oyèbíyì ló pa àṣẹ ọ̀hún nínú ilé-ẹjọ́ gíga kan èyí tó fìdí kalẹ̀ sí Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí àwọn ọlọ́pàá ṣe já wọ ilé àwọn méjì kan lọ́nà àìtọ́. Àwọn méjì ọ̀hún ní Yusuf F. Adépọ̀jù àti Mudashiru Kewudirọrùn. A gbọ́ wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ṣàdédé wọ inú ilé wọn ní ọ̀gànjọ́ òru ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún tó lọ yìí. Olú iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti pe àwọn ọlọ́pàá tí ó tó 130 láti wáá káwọ́ sẹ́yìn rojọ́. Àwọn ọlọ́pàá tí ó tó 130 ni wọ́n ti ránṣẹ́ pè báyìí láti wáá káwọ́ sẹ́yìn rojọ́ lórí àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú títẹ àwọn ẹ̀tọ́ ọmọnìyàn lójú mọ́lẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn Olúmúyìwá Adéjọbí, ti fi ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ ni iléeṣẹ́ ọ̀hún ti pe àwọn ọlọ́pàá náà láti wáá káwọ́ sẹ́yìn rojọ́. Ó pe àwọn ọlọ́pàá níye ọ̀hún ní àwọn tó tó 130 ní iye. Wọ́n pe CP bíi méjì, ACP bíi mẹ́ta, CSP 11, SP 19, DSP 18 àti ASP 83.
Èyí ló pín ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Facebook wa náà bákan náà, pẹ̀lú ti Instagram wa. Ẹ má gbàgbé pé nọ́mbà kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀, ẹ gbìyànjú àti pè wọlé fún ìpolówó ọjà. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn tá a kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún ọlọ́pàá kan látàrí pé ó pa ọlọ́kọ̀ lórí owó rìbá. Lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ọ̀wọ̀, Àmọ̀tẹ́kùn sọ èrèdí tí wọn ò tí ì fi ojú àwọn tí wọ́n mú léde. Àmọ̀tẹ́kùn ti pàṣẹ kí fi gbèdéke ọjọ́ sílẹ̀ láti máa lo ẹ̀rọ CCTV camera ní ìpínlẹ̀ Ondo. Àwọn agbébọn pa èèyàn méjì, jí àwọn 16 gbé lọ ní ìpínlẹ̀ Kaduna. Ìpàdé tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ forí ṣánpọ́n. Ilé-ẹjọ́ ti pàṣẹ kí àwọn ọlọ́pàá lọ san owó tó tó owó gbà má bínú fún àwọn kan tí ó sì tó mílíọ̀nù 6 náírà. Olú iléeṣẹ́ ọlọ́pàá ti pe àwọn ọlọ́pàá láti wá káwọ́ sẹ́yìn rojọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abíọ́dún náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire ojú owó ń rí, ire lójú wa yóò máa rí o.